Gave birth to him here.
Wọ́n rí bí lára àwọn òkè tó máa ń lò tó máa ń gbàdúrà.
This is one of this is one of the mountains where he usually prays.
Sà, wọ́n ti tún bí ìsìnkú orí báyìí ní twenty fifteen Amusa ń béèrè pé mo là ń bọ̀ yẹn.
Àwọn owó ti dé sẹ́.
Ẹ̀dẹ́ nígbà yẹn.
Ẹ̀ Adébínà àwọn kìnìún ló jẹ́ mọ́.
Owó ti dé.
Bí àlàpà bí àlàpà báyìí láti bí òkú bí òkú báyìí.
Owó ti dé.
So ara wọ́n rí bí ibi àròkè orí òkè tó máa ń gbàdúrà
You see this place as one of the mountains where he usually prays, where he hides himself to pray.
tó máa ń farapamọ́ sí. Ẹni tá a bá bọ̀ sọ́sàlẹ̀ yẹn,
When we're coming from downstairs,
cave wà ń bẹ̀.
it was a cave.
So wọ́n tún ṣe, wọ́n á ṣàpẹẹrẹ kan síbẹ̀
They had to prepare it and make signs there, where he would hide and hide himself there to pray.
tó máa ń fi há fún Orí òkè yìí pé ó yá, wọ́n kọ́ wọ́n kọ́ auditorium síbí
This mountain, after a while, they built an auditorium here
láti lè máa ṣe àpẹẹrẹ lẹ́yìn ìgbà tí ó ti lọ tán.
so that it can be a sign, symbol after he had left this world.
Ó wù kí mo fẹ́ kí mi àti ẹ̀ mọ̀ ní
One of the things that I want you and I to know is this.
wọ́n máa sọ̀rọ̀ nípa àwọn nínú àwọn wòlíì
Talking about prophets that God used in his time.
tọ́lọ́run lò ní ìran Elijah jẹ́
Elijah was one of those prophets.
Gbogbo wa máa ń kọ́ Ọlọ́run Elijah, Ọlọ́run iná, Abẹ́ẹ̀kọ́ ni?
All of us, we used to sing that song. God of Elijah, God of fire. It's not so.
Orí òkè ìwọ náà wà tó lọ fi ń gbàdúrà, ó ti ń ké pe Ọlọ́run.
This is the mountain that you are in here. You are praying as well. You are calling on the Lord.
Wọ́n lè pe Ọlọ́run fún agbára tí ayé
You too, you can call the Lord for the power that the world cannot disrespect.
Agbára tí ẹ ti ní
The power the world cannot disrespect.
Nínú àwọn wòlíì tí wọ́n lè rí fún láyé
The prophet that cannot be dishonored is Elijah. Nobody can dishonor him.
Tó bá sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ.
He says anything, he talks authoritatively.
Tó bá dẹ̀ sọ, máa ń rí bẹ́ẹ̀.
He says anything, it will be so.
Tó wà táwọn wòlíì bá lè jọ ń ṣàwàdà,
So when we are prophet, when we are making joke, we are playing and joking.
jọ ń ṣe bí Ó possible kẹ́ débẹ̀ yẹn náà gbàdúrà
It's possible we get there
tó tó pa wòlíì Báálì.
where he killed the prophet of Baal.
Ó possible kẹ́ débẹ̀.
It's possible we get there.
But níbí ni
But here, this mountain, that is where the power started.
ẹ ti débi tó wà lọ sókè ọ̀hún.
Where he was taken up unto heaven, we have seen that place.
Àbí? Wọ́n fi sí kankan.
But this was where he was birthed, in this town. He was birthed here.
Orísun owó tó
It is at the source of what is called Elijah.
Orísun ẹ̀ lọ.
This is where at the source now.
Ìwọ náà
You too are wanting to shout.
Ọlọ́run fẹ́ agbára tí ayé kì í
The God that power that world cannot disrespect. I want it.
Ẹ̀rí agbára ò sí ni pé
So when there's no power,
ẹnìkan bá mi jà, mo bá pariwo.
somebody will come fight me and I'm making noise as well.
Agbára ò tó agbára ni.
The power is your power is not up to power.
Mo wí sà.
Agbára ò tó agbára.
Màá fi Jésù mi
I will show you my Jesus. That you are not powerful.
Ọ̀ lágbára.
You are not powerful when you do that.
Agbára bá dé.
When power comes, there's nobody that will put fire, hand on the fire and will not get burnt.
Iṣẹ́ tó tọ́ bọ̀. Ẹ bá tọ́ bọ̀ náà bọ̀
Put your hand on the fire, will be burnt.
Iná kì í mọ̀ ẹni tó dá.
Fire does not know the creation.
Àtẹni tó dá.
The one that created the fire, it will burn the person.
Máa ń sọ.
I usually say this.
Ẹ ò tí iná ò tí ì dénú ẹ̀.
Fire is not within you.
Ẹnìkan láàjẹ́ kan
So one witch is bragging against you.
kan halẹ̀.
One familiar is bragging.
Ẹnìkan halẹ̀. Máa sọ tí wòlíì tó bá lóun òun lé àjẹ́ kò tí ì mọ tó gbà.
The prophet that says he is pursuing witchcraft, he doesn't know what he has.
Hello.
Hello, sir.
Wòlíì tó máa pọ̀ sí nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì.
The work of the ministry of prophets, they have mad people.
Olórí àjẹ́ wà ń bẹ̀.
We have heard of witches are there.
Olórí èmèrè wà ń bẹ̀.
The head of familiar spirits are there.
Olórí oṣó wà ń bẹ̀.
The head of the courts are there.
Gbogbo nǹkan pè ní olórí burúkú.
Everything they call non-entity is under the prophets. That is it.
Ẹ bóyá last week ní daddy ẹ àwọn kan àgbẹ̀ ṣé wọ́n yẹ ṣáàjẹ́?
Are you not a witch?
Tí wọ́n Obìnrin wo ni àjẹ́?
You are not a witch. Which woman is not a witch?
Tẹ́ ń jẹ́ sí ló yàtọ̀ síra
It is where you are doing your witchcraft is where it differs. Just be serving There's nothing we can do about you.
Kò sí tá a fẹ́ fi ṣe.
We can't pursue one for another.
Pariwo.
We are going to shout.
Ayana.
Olúwa, mo fẹ́ agbára táyé kì í
I want power that the world cannot disrespect.
Ó yá.
Agbára táyé kì í rí fún lórúkọ Jésù, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, ẹ̀mí gbé wọ̀ mí. Agbára táyé kì í rí fún, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Agbára táyé kì í rí fún lórúkọ Jésù.
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Ah, ẹ̀mí mímọ́ gbé wọ̀ mí. Agbára táyé kì í rí fín. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Agbára táyé kì í rí fín. Olúwa gbé wọ̀ mí.
Jésù Olúwa wa.
Àmín.
Let us ask.
Ẹ wà níbí ní January.
I was here in January.
Ó lágbára gan.
It was powerful. It was so powerful.
Ìgbà tí ń gbàdúrà náà.
We were praying here then.
Ó kọjá bá ṣe.
Beyond what we expected. In January, here, I want you to shout. Release power unto me.
Agbára fún mi.
I usually say, power that make me to take the land of the kings. Lord, release it for me. I need power.
Ẹ̀mí mímọ́ o, Olúwa yọ̀ǹda agbára fún mi. Agbára láti gbalẹ̀ ọba. Agbára láti wọlé agbára. Agbára láti jẹ́ agbára. Olúwa yọ̀ǹda agbára. Lórúkọ Jésù. Olúwa yọ̀ǹda agbára. Olúwa yọ̀ǹda agbára. Agbára tí màá fi gbalẹ̀ ọba. Olúwa ẹ yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda agbára. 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 Agbára tí màá fi gbalẹ̀ ọba. Lórúkọ Jésù. Olúwa yọ̀ǹda agbára. Agbára tí màá fi gbalẹ̀ ọba. Lórúkọ Jésù. Olúwa yọ̀ǹda agbára. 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 Agbára tí màá fi gbalẹ̀ ọba. Agbára tí a kì í rí fín. Agbára tí a kì í kọ́ bọ̀ lójú. Olúwa yọ̀ǹda agbára. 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 Olúwa yọ̀ǹda agbára.
Let us pray very well.
Ta ni Èlíjà?
Who is Elijah?
Ọkọ bí lọ́wọ́ ta ni Èlíjà?
Who is Elijah?
Kí ló tó yàtọ̀ sáwọn wòlíì yòókù?
What made him differ from the other prophets?
Kí ló tí ayé rẹ̀ dàbí táwọn
Why is his life not like the other prophets?
Èlíjà ni mo rí ẹni tó wọlé yàtọ̀ pé Madam, kí lẹ ní nílé?
Elijah is the one that entered into somebody's house. Madam, what do you have in the house? You ask.
Ah, excuse sir.
Excuse me, sir.
Kólòbó òróró.
It's just one small oil that I have. Oh.
Àti àpò ìyẹ̀fun kékeré
And just very small, small, very tiny flour.
Fún mi jẹ.
So give me to eat first.
Lọ sùn.
Go and sleep.
Ah.
You will no longer be hungry if you do that.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ jẹ́, ó dẹ̀ yó.
And he ate and it was so.
Ó dẹ̀ wà nínú ilé ẹ̀ fọ́dún 3.
He was in that house for 3 years.
Ebi ò dẹ̀ pa wọ́n.
And that woman was not hungry with that children.
Kankan ò dẹ̀ ṣe wọ́n.
And nothing happened unto them.
Wọ́n dẹ̀ wà láàyè.
And they were alive.
Wọ́n ṣe kí sà?
Wọ́n wà láàyè.
They were alive.
Èlíjà ni mo rí.
Elijah is the one I saw.
Tó wà nínú igbó.
That will be in the bush.
Ẹyẹ tí Ọlọ́run fi oúnjẹ ẹyẹ yẹn, oúnjẹ tẹ́yẹ yẹn fẹ́ràn, tó fi ń ràn sí, tí ẹyẹ yẹn ò dẹ̀ lè jẹ.
And God will send the ravens. The food that that raven loves, will be sending. God will send, And the food that the raven cannot eat that food.
Láti lọ gbé fún
And he will go and give Elijah.
Oúnjẹ tí ẹyẹ fẹ́ràn, Ọlọ́run fi ń ràn, Ẹyẹ ò dẹ̀ lè jẹ.
The food that raven God will send that raven. And the raven cannot eat that food.
Ó dẹ̀ lọ ń gbé fún.
And we go and give Elijah the food.
Ó dẹ̀ ń jẹ láìsí rẹ̀.
And we eat that food without anything happening. So it is.
Èlíjà ni mo tó tó sórí òkè.
Elijah is the one that I said I will go on a mountain.
Wọ́n ní, "Ẹ sọ̀kalẹ̀ wá."
I said, "Come, come down, come.
Ẹ gbádùn.
Are you okay?"
Iná máa ṣe lára wọn.
Fire! Just play on them.
50 àkọ́kọ́, Pim.
And that's the first will keep dead.
50 kejì dé, ẹlẹ́ẹ̀ni gbọ́ràn.
The second one will come. You say you're not Fire!
Iná. Kò tó run wọ́n dànù.
And you consume them.
Ètò wa gbọ́n wa ní bàbá.
The father.
Ẹ wo, èmi ò dàbí àwọn òmùgọ̀ yìí o.
Me, I'm not like this foolish one. So
Bẹ́ẹ̀, ẹ béèrè fún agbára.
it is. Let us ask for this power.
Ọmọ pariwo agbára.
Let us shout this power.
Ẹ wo sà, lẹ́yìn pé o jẹ́ ọmọ Ọlọ́run, ẹ́ alágbára, Gbogbo ẹni tó lógo alágbára ní ọ́fíìsì.
After that, that you are a child of God, a powerful one. Everyone that has glory, it will serve the powerful one.
Gbogbo ẹni tó lógo láyé,
Anyone that has glory,
Agbára
alágbára ní ọ́fíìsì.
they are going to serve the powerful one.
Bẹ́ẹ̀ bá mi dáadáa o.
You hear, understand me well.
Bó ti kí ògo ẹ pọ̀ tó láyé, tó bá ti ní agbára pẹ̀lú ògo tó ní, tó bá ti ní agbára mọ́ ògo yẹn, wàá fi ògo yẹn sin alágbára ni.
No matter the amount of your, if you don't have power with that your glory, if you don't have agbára plus that glory, they are going to use that glory to serve the powerful one.
Òun ló jẹ́ pé tó bá ti ń lé ògo, máa lé agbára mọ́.
That's why it is that when you are pursuing glory, be pursuing power at the same time.
Ẹ bọ́ sà, tó bá ti ń lé ògo, máa ṣe kí ni o?
Once you are pursuing glory, pursuing power as well.
Máa lé agbára mọ́. Máa kàn fẹ́ jẹ gómìnà wá bá mi.
I want to be a governor came to me.
Èmi ò pọ̀ à London.
I was in London.
Mo á kó lọ sórí òkè.
I said you should go to the mountain.
Bó dúró òkè ló bá ṣubú ló wá dákú síbẹ̀.
He fainted there. He fell and fainted.
Báwo wọ́n ní wọ́n ní gómìnà ti dákú o.
I said, Governor has fainted.
Ó ní ẹja tó kò fẹ́ sí.
I said, let breeze blow him.
Ìyẹn.
Ìyàwó mi wá lọ wá Maltina.
My wife got a my wife got a Maltina and a milk.
Wọ́n bu mílíkì. Wọ́n sàn rọ́ sí lẹ́nu, wá jí.
They began to give him and he woke up.
Ìgbà tí mo wá dé, mo wá ní kó wá.
I came back, I said, told him to come.
Mo ní wá.
He said, "Come."
Ta ló pa?
Who did you kill?
Ẹ mọ̀ gbọ́, ta ló pa?
Who did you kill?
Ó ní daddy kò ní, ó níbi tó ń dé òní parọ́ mọ́.
He said, at this junction, he will not lie.
Ó ní ẹ̀jẹ̀ méje ló fi
He said, the blood of seven people he used to bathe.
Ẹnì kọ̀ọ̀kan 5 5 million.
And one one 5 5 million.
5 5.
5 5 million on each person.
Ó jẹ́ 35.
That's 35 million altogether.
Ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀.
That they collected from him.
Bàbá wáyà méje Ju wọn.
They sought for seven people for him. They killed those seven people.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ wọn sínú omi Wọ́n náà fi ṣiṣẹ́ fún un.
They poured their blood in the buckets. They use it for ritual and they use it to bathe.
Ó fi wẹ̀. Nígbà tó wá ti wẹ̀ tán, kí ló ṣẹlẹ̀?
When he finished bathing, he said, "Excuse me, sir," after he said they are not seen something like that in his life.
Ó lẹ́ kí sà. Ó ní mi ò tí ì rírú ẹ̀ láyé. Orí òkè ní ọwọ́ yẹn nínú
He said, as soon as he got to the mountain, a hand hit him hard.
Ó ló gbọ́dọ̀ nà ẹ́.
The hand must beat you because the mountain you climb is not a mountain where you can do anything you like.
Torí pé orí òkè tó gùn yìí kì í ṣe orí òkè tó lè anyhow. Agbára ló ń jẹ́ bẹ́ẹ̀.
Power, that is what is called power.
Orí tó bá ti nà ẹ́,
If that hand did not beat you, that means that power is not on that mountain.
Wá bẹ̀rẹ̀ sí
And I began to confess. He began to confess.
Oh, lady gómìnà o.
You can never be the governor.
Ìran rẹ ò sì ní jẹ́ láyé.
Your generation can never be the governor in life.
Orí ẹ̀jẹ̀ yẹn
Because the blood of seven people begin to ask, will continue to ask until they will die.
títí títí láì
You will die.
Tó lọ kárẹ̀ kó náà tó di gómìnà.
Just count yourself amongst those that will be governor in this life.
Padà kọ́ lọ mọ́
Just go back and continue, begin to pray.
Bẹ́ẹ̀ni.
So it is.
Kí ló wá káàkiri?
What was he looking for about?
Kí ló wá káàkiri?
What was he looking for about? Power.
Wọ́n wá wá lọ́fẹ̀ẹ́ lófẹ̀ẹ́
And you come, you're come free of charge. You have to pray.
Orísun agbára kan ló dé.
This is the source of a power.
Ìyá lè sọ lẹ́nu láti
You cannot lose yourself within 2 minutes here.
Kò béèrè.
Ask for this power.
Kò tara ẹni.
You have deceived yourself.
Pariwo!
Shout!
Olúwa
I need power.
Gba ilẹ̀ ọba.
Make me to possess the land of the kings. The power that cannot be dishonored.
Tó máa gbé mi débi
The power that will lead me to where I need to get to in life. God envelop me with this power.
Agbára táyé kì í rí fín. Olúwa, mo nílò agbára. Olúwa, mo nílò agbára. Olúwa, yọ̀ǹda agbára fún mi. Agbára táyé kì í mú, agbára táyé kì í fi ṣe yẹ̀yẹ́, agbára táyé kì í rí fín. Olúwa, mo nílò agbára. Olúwa, mo nílò agbára. Olúwa, mo nílò agbára. Olúwa, mo nílò agbára. Olúwa, yọ̀ǹda agbára. Olúwa, yọ̀ǹda agbára. Olúwa, yọ̀ǹda agbára. Olúwa, yọ̀ǹda agbára. Yẹn fún yàrá, yẹn fún ilé mi. Olúwa, yọ̀ǹda agbára. Olúwa, yọ̀ǹda agbára. Agbára táyé kì í mú lórúkọ Jésù. Olúwa, mo nílò agbára. Olúwa, mo nílò agbára. Olúwa, yọ̀ǹda agbára sínú mi. Agbára tá kì í lé bá, agbára tá kì í rí fín, agbára tá kì í rí mú. Olúwa, gbé wọ̀ mí. Olúwa, gbé wọ̀ mí. Olúwa, gbé agbára wọ̀ mí. Olúwa, gbé wọ̀ mí. Olúwa, gbé wọ̀ mí. Agbára tá kì í rí mú. Jésù, yọ̀ǹda lórí òkè tí a ti gbà á. Olúwa, yọ̀ǹda agbára. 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 Ah.
Let us pray the third time.
Wọ́n sọ fún wa agbára.
Power.
Agbára ló jẹ́ kí Èlíjà ó yàtọ̀.
Elijah differs from other prophets.
Agbára ló jẹ́ kí ni o?
It is power that made him different.
Àsìkò tí Èlíjà ṣiṣẹ́ ìránṣẹ́ wòlíì, ìyàwó ọba yẹn ò gbádùn o.
Elijah worked as a prophet. The king of that, the wife of the king was not okay.
Ìyàwó ọba tó wà bá yẹn ò gbádùn o.
The wife of the king was not okay.
Ẹ̀skísà, bọ́n ṣe ṣe Jòhánù Baptist náà bá ṣe ṣe Èlíjà náà.
They would have done like to Elijah the way they did to John the Baptist.
Agbára ò fàyè ẹ̀ Ó ní ká lọ gbé wá ní, wọ́n á pàdánù ni.
But power did not give them the chance. They will kill him.
Wọ́n á pàdánù ni.
They will kill him.
Ṣùgbọ́n agbára tó wà láti Èlíjà ò fàyè ẹ̀.
But that power in his life did not give room to such in his life. I want you to pray.
Wọ́n á sọ tó bá pẹ̀lú ọmọ náà.
And you to say, call yourself the children, child of God.
Ọlọ́run gbàdúrà.
And you say you are praying.
Tó ń wá agbára
And you are looking for power, looking for lies.
Ọmọ àlè ni ẹ o.
You are a bastard if you do such.
Wọ́n á gba owó lọ́wọ́ ẹ.
They will collect, extorting you, extorting you,
Lọ ń dáwó fún wòlíì kan. Ẹsẹ̀ lọ́ máa wá bá mi ṣe kíní kan.
Go and do this, go and do this.
I'm a prophet to God.
Token for me.
Máa sọ fún àwọn church mi.
I tell my members.
Don't ever try and come and kneel down. I'm a kúnlẹ̀ yẹn.
Don't come and kneel down here.
Bá ti pray, mo ti pray fún ẹni ó get out.
Once I pray for you, I pray for you. And that's all.
Máa kúnlẹ̀ òsì kan.
Come and kneel down carelessly.
Máa fún ẹni tó fẹ́ sí láyé ẹ̀.
I will give you what you don't want to serve in your life.
Yes.
Mi ò ní time.
I don't have time.
Mo bó ti ayé rẹ̀.
Where with the time? Where is the time? Where is the time? Don't put space for such.
Má dé Nàìjíríà sí, má dé Nàìjíríà on the 16, on the 18.
On the 18th.
Má padà sí Nàìjíríà on the 18.
On the 18th.
Má tún padà on the 24.
Go back, come back on the 24th.
Má padà sí Nàìjíríà on the 3rd.
I will come back on the 3rd.
Má tún padà ní bóyá on the 7.
On the 7th again, the other.
Ẹ jọ sáàyè ẹ yọ, ẹ máa ríran kan, ẹ máa ríran ẹ̀rọ kan. Lẹ́yìn kó gba agbára tó fẹ́ gbà
Just for you to just receive power. Just receive power.
Tó bá lọ tọmọ lọ́tọ̀ tó ẹ wọ́n ṣe à ń tẹ̀ ẹ jẹ, ẹ wọ́n á lálàá kan, ẹ daddy
I have a dream, Daddy, please, there's a dream like this. You are a bastard if you are still in that position. You are a bastard. You are a bastard.
Wọ́n ló kó béèrè.
You are the one you should ask.
Agbára.
Power.
Agbára.
Ask for power.
Agbára mo fẹ́.
Now I need power.
Agbára ẹ̀mí Agbára Ọlọ́run tó tọ́.
I need the power of the Holy Ghost. The power, the true power of the Almighty.
Agbára tó mú délẹ̀ lé.
The power that will take me to the promised land.
Gbalẹ̀ ọba.
That will make me to possess the land of that will make me to inherit my possession.
Jogún Ní wáyé Olúwa gbé wọ bẹ́ẹ̀.
That will not make me to
Ó yá àdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Olúwa yọ̀ǹda agbára. Olúwa yọ̀ǹda agbára. Olúwa yọ̀ǹda agbára tá kì í rí fún. Olúwa yọ̀ǹda agbára. Olúwa yọ̀ǹda agbára. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Agbára tá kì í rí fún. Agbára tá kì í rí fún. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé agbára rẹ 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 wọ̀ mí. Agbára tá kì í rí fún. Tó gbalẹ̀ ọba, Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Agbára rẹ, Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Orúkọ Jésù. Gbé agbára wọ̀ mí. Gbé agbára wọ̀ mí. Gbé agbára wọ̀ mí.
Do not remove your eyes.
Lajú ẹ̀ sí.
Open your eyes to the sun.
Dá iná sí mi nínú.
Kindle fire within me. Do not remove your eyes. Be looking at the sun. Be asking. Fire of Elijah.
Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Iná Èlíjà. Dá iná sí mi. Olúwa dá iná sí mi. Olúwa dá iná sí mi. Olúwa dá iná sí mi. Lórúkọ Jésù. Iná Èlíjà. Dá iná sí mi. Olúwa dá iná sí mi. Iná Èlíjà. Olúwa dá iná sí mi. Olúwa dá iná sí mi. Iná Èlíjà. Olúwa dá iná sí mi. Olúwa dá iná sí mi. Iná Èlíjà. Olúwa dá sí mi. Ẹ̀mí dáná sí mi. Ẹ̀mí dáná sí mi. Iná Èlíjà. Olúwa dá. Olúwa dá. Olúwa dá. Olúwa dá. Olúwa dá. Iná Èlíjà. Dá iná sí mi. Olúwa dá iná sí mi. Olúwa dá iná sí mi. Olúwa dá iná. Olúwa dá iná Èlíjà. Dá iná sí mi. Iná Èlíjà jò nínú mi. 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 Iná Èlíjà. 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 Jò nínú mi. Olúwa dá iná sí mi nù. Olúwa wọnú mi. Èlíjà wọnú mi. Èlíjà wọnú mi. Dá iná sí mi. Fire.
Àwọn yàgò lójú. Yàgò lójú. Yàgò lójú ẹ̀.
Dá iná sí mi. Olúwa dá iná sí mi. Olúwa dá iná sí mi.
Ó yá gbójú sí kọ́mọ wò. Ojú òkò fẹ́ gba náà fún ìṣòro.
Dá iná sí mi.
Wọ́n fi kojú kó yàgò ojú ẹ̀.
Olúwa dá iná sí mi. Olúwa dá iná sí mi. Olúwa Olúwa dá iná sí mi.
Bẹ́ẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì. Mo nílò iná.
Dá iná sínú mi. Ee! Olúwa dá iná Èlíjà. Wọnú mi.
Lajú ẹ̀ sílẹ̀.
Lórúkọ Jésù. Iná Èlíjà wọnú mi. Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Iná Èlíjà. Wọnú mi. Wọnú mi. Wọnú mi. Wọnú mi. Iná Èlíjà. Wọnú mi. Olúwa dá iná. Dá iná sí mi. Dá iná sí mi. Dá iná sí mi. Dá iná sí mi. Èlíjà. Mi fire.
Wàá gbà lẹ́ẹ̀kẹta. Bàbá ti gbọ́ Jésù lọ́wọ́ lẹ́ẹ̀kẹta wá. Bàbá ló máa gbọ́ wájú.
Wọ́n bá yìí nà zún ní alẹ́ pẹ̀lẹ́ kẹta iná Èlíjà àríkóòrùn yẹn ń tàn sí ni, àríkó ń mọ́lẹ̀ sí ni. Wọ́n ní kó gba tiẹ̀ báyìí o, àríkó ń mọ́lẹ̀ sí ni.
Da iná sí mi.
Wọ́n pẹ́ Iná Èlíjà.
Èlíjà. Èlíjà. Wọnú mi wá. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Iná Èlíjà. Wọnú mi wá. Wọnú mi wá. Wọnú mi wá. Iná Èlíjà. Wọnú mi wá. Wọnú wa. Wọnú wa. Iná Èlíjà. Èlíjà wọnú mi. Èlíjà wọnú mi. Èlíjà wọnú mi.
Iná
Èlíjà wọnú mi. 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 Èlíjà wọnú mi.
Iná Èlíjà. Jésù Olúwa wa.
Àmín.
Ẹ gbọ́ ohun tí bàbá wí.
Hear what Baba said.
Àwọn nǹkan tí ẹ wo gbójú ẹ wálé gbójú ẹ. Àwọn nǹkan tí mo máa ń sọ fún yín
These are the things that I usually tell you.
Tó o bá jẹ́ aládùúgbò táwọn aláriwo orí social media tó ń gbó lọ́wọ́ ẹ̀
If you are a prayer warrior, and the noise social media, they're extorting you.
Ọmọ àlè.
You are a bastard.
Ah.
Orírun Èlíjà lọ́wọ́.
We are the source of Elijah.
Ará Tísíbì Tísíbì lóde.
Tishbite. You are in Tishbite now already.
Ọjẹ́ ńlá inú ẹ̀ kò sọ.
You better open your mouth and speak out.
Kí ló mú Èlíjà di àbá?
What made Elijah mysterious?
Ìtàn òfin bàbá ẹ̀ hàn wá.
The story did not showcase his father.
Bíbélì tó túmọ̀ Bíbélì.
The Bible that the expository Bible said Elijah was a product of adultery.
Ó ní Èlíjà jẹ́ ọmọ àgbèrè. Ọmọ àgbèrè.
A product of adultery.
Ọmọ aṣẹ́wó.
The product of prostitute.
Aṣẹ́wó ló bí.
It was a prostitute that gave birth to him.
Wọn ò rí bàbá ẹ̀ trace.
They couldn't trace his father anywhere.
Ìyá ẹ̀ la mọ̀.
It was his father that we know.
Wọ́n kó wa ní ara Tísíbì.
They said the man of Still, it became mysterious.
Síbẹ̀ ó di àbá. Tó o bá la ẹnu ẹ̀ tó o tó délé tó o tó ń bá wọn jẹ kọ́mí ní orí afẹ́fẹ́
If you do not open your mouth here and you get back eating communion from the air, they said, come and take coke, raise it, and
tí wọ́n sọ pé kọ́ ọmọ kóòkì kọ́ ọmọ nǹkan sí ọpọlọ ẹ̀.
Something is wrong with your brain.
Máa ké lọ́gbọ̀n.
You're going to shout in here.
Olúwa dira fún mi.
Olúwa dira fún mi.
Olúwa ṣe kí ni sà?
Olúwa dira fún mi.
Ìyàtọ̀ láàrin ìránṣẹ́ Ọlọ́run méjì.
Two servants of God.
Ẹnìkan ń ru agbára, ẹnìkan ń ru ariwo.
One carries power, one carries noise.
Ariwo ìsagbára.
Noise is not power.
Agbára inú ni pé iṣẹ́ tí agbára bá ṣe òun làwọn èèyàn ń rí Ìtagbára bá ṣe làwọn èèyàn ń pariwo ẹ̀ lónìí.
Power exists within. The work that the power that the it is what the people will see. What power does within is what they see without outside.
Ó béèrè fún agbára.
You are going to ask for this power.
Ẹ wọ̀ mí ní agbára.
Lord, envelop me with this
Agbára.
Agbára tí ó fọ̀nà èmi náà.
Power that will give me the show me the way.
Agbára fọ̀nà èmi náà.
Agbára tí ó ṣe kí ni?
Agbára fọ̀nà èmi náà.
Agbára tí ó fọ̀nà èmi náà.
Power that will pave way for me.
Wọnú mi. Ó yá.
Agbára tí ó fọ̀nà mi. Olúwa wọ̀ mí ní agbára.
Agbára tó máa fọ̀nà mi.
Agbára tó fọ̀nà mi. Olúwa wọ̀ mí ní agbára. Agbára tó fọ̀nà mi. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa wọ̀ mí ní agbára tí ó fọ̀nà mi.
Agbára ìgbéǹde. Ó yá gbé wọ̀ mí.
Olúwa wọ̀ mí ní agbára.
Agbára ìgbéǹde. Gbé wọ̀ mí.
Jẹ́ mẹ́sàn tọrọ.
Let me tell you the truth.
Tó o bá béèrè fún agbára
You must ask for, if you don't ask for power, you're going to give birth.
ó bímọ, ó ní jèrè.
You won't profit with that.
Tó o bá ní agbára, àwọn wòlíì tó wá ń tàn sí, àwọn ni wọ́n mọ̀ jèrè ọmọ ẹ̀.
If you do not have power, those prophets outside, they're going to extort from you.
Torí àwọn ni ó mú ọ lájẹ.
Because they are the one that will take you as a witch.
Tí wọ́n bá ti gẹ́ẹ̀tì pé ọmọ ẹ lórí ẹ̀, wàá lájẹ ni ọ́.
When the word that your child has they will call you a witch.
Ọmọ ẹ náà wà máa béèrè foolish question.
And your children will be asking foolish questions What What are you doing concerning our matter now?
Mummy, ẹgbẹ́ kílẹ̀ à ń ṣe sọ̀rọ̀ wa báyìí. Ó ń dọ́gbọ́n pè é lájẹ nù.
That is your child is already calling you a witch.
Ọmọ àké.
You're going to shout.
Ó béèrè fún agbára.
You're going to ask for this power.
Agbára tó tó ayé mi.
Power that can shake the world.
Ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí.
Do this.
Agbára tó tó ayé mi.
Agbára tó tó ayé mi.
Wọnú mi.
Wọnú mi.
Ó yá.
Orúkọ Jésù. Tó ayé mi. Wọnú mi. Wọnú mi. Wọnú mi.
Tó ayé mi.
Tó tó ayé mi. Wọnú mi. Wọnú mi. Wọnú mi. Agbára tó tó ayé mi. Wọnú mi.
Ó yá wọnú mi.
Lórúkọ Jésù.
Lórúkọ Agbára tó tó ayé mi.
Agbára tó tó ayé mi. Agbára tó tó ayé mi.
Ó yá wọnú mi. Àmín.
Wọ́n máa ń ra yọ̀tì ní Elijah nìkan níwájú 400 prophet.
One man riot. Only Elijah. 400 prophets, the presence of 400 Prophet of Baal.
Prophet of Baal. Níwájú 400 wòlíì Báálì.
The one of 400 And they could not run away.
Wọ́n sì lè sá lọ. Ẹni wóró kan ó dẹ̀ finish wọn.
Just one person finished every one of them.
Àjẹ́ méjì péré ní yọ ẹlẹ́nu.
Just two witches just Because of that, you are visiting the several prophets.
Tó ń torí ẹ̀ délé wòlíì tí wọlé wòlíì wòlíì. Ẹnì wóró kan ṣoṣo ló gbàbọ̀dẹ̀ nílé bàbá rẹ̀ tó ò lè sunlé mọ́.
Just one person just
Ọjẹ́ ké agbára jùlọ.
You better
Agbára jùlọ.
Greater than that.
Agbára jùlọ.
Agbára jùlọ.
Wọnú mi.
Wọnú mi.
Ó yọ.
Lórúkọ Jésù.
Ẹ̀mí mímọ́.
Agbára jùlọ wọnú mi.
Agbára jùlọ.
Agbára jùlọ wọnú mi.
Wọnú mi.
Agbára jùlọ wọnú mi.
Agbára jùlọ wọnú mi.
Agbára jùlọ wọnú mi. Agbára jùlọ wọnú mi.
Ọ̀yá wọnú mi. Àmín.
Ó kó àdúrà méjì.
Remaining two prayer points.
Bíbélì sọ, Luke chapter 4 verse 14.
The Bible said
Ó ní Jésù Olúwa ó fi agbára ẹ̀mí padà sí Gálílì.
Jesus said, with the power of the Holy Ghost, went back to Galilee.
Òkìkí ẹ̀sìn kan láì di alágbára, òkìkí rẹ̀ ò lè kàn.
His fame went abroad. Without become a powerful one, your fame will not spread abroad.
Jésù Olúwa nígbà tó wá sí Jọ́dánì, tó dìde, tí agbára wọnú ẹ̀, ó padà sí Gálílì.
Jesus Christ himself, when he went to Jordan, and he rose, and power descended upon him. He went back to Galilee.
Ibi tó ti wá tẹ́lẹ̀, ibẹ̀ ló tó wá lọ bẹ̀rẹ̀.
Where he came back, where he came from, he now went back to where he came from.
Nígbà agbára dé, òkìkí dé, ògo dé, owó dé, èèyàn dé.
When power came, his fame came, glory came, money came, people came.
Ẹ jẹ́ sọ̀rọ̀.
Let us speak out.
Olúwa wọ̀ mí ní agbára.
Olúwa wọ̀ mí ní agbára.
Mo gbọ́dọ̀ padà lé
Mo gbọ́dọ̀ padà lé tagbára.
Mo gbọ́dọ̀ padà lé
Mo gbọ́dọ̀ padà lé tagbára tagbára.
Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa wọ̀ mí ní agbára. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa padà lé tagbára tagbára. Olúwa wọ̀ mí ní agbára. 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 Olúwa yàtọ̀ wà. Olúwa wọ̀ mí ní agbára. Mo ní ìgbàlá tó padà bí.
Wojú mi.
Look at my face.
Àdúrà yàtọ̀ sí ìdàgbà Nàìjíríà.
It's different. This prayer is different from what we pray in Nigeria.
Ibi ó ti ṣẹlẹ̀ kòró rè.
This is the source exactly where it happened.
Ojúbọ agbára rẹ̀.
This is the source of power.
Ojúbọ agbára.
This is the source of this power.
Ibẹ̀ ló wà yìí.
You are there life, and you must ask.
Ó sì gbọ́dọ̀ béèrè. Ó kà tẹ́ ẹ ní.
You read about the story then.
Ló di ọ̀rọ̀ mọ́ ọ lọ́wọ́.
It become word in your mouth.
Ṣùgbọ́n tí wàá wá síbẹ̀.
But now you are dead life when it happens.
Ó wá síbi jùbùjùbù agbára.
You are at the source, the valley of that power.
O gbọ́dọ̀ ké.
You must shout.
Má ṣẹ́rú pò mí o.
Do not be a slave and you live You are just look, you are look.
Ìran tó ń wo ẹ̀rù ẹ̀ ń bà mí o. Kí ló fẹ́ sọ fáwọn ọ̀ràn rẹ?
What will you tell to your generation?
Ìwọ lọ represent ìdílé yìí.
You are the one who represent your whole family.
Kí ló padà wí bọ̀ bá dé?
What do you tell them when you get back home?
Òkè.
I want you to shout.
Agbára dà.
The power we are
Wọnú mi. Mo fẹ́ jáde.
I want to cross road.
Mo fẹ́ jáde.
I want to cross road.
Agbára dà.
Agbára dà.
Wọnú mi.
Wọnú mi.
Mo fẹ́ di.
Mo fẹ́ Agbára dà.
Agbára dà. Wọnú mi.
Wọnú mi.
Mo fẹ́ di mímọ́.
Mo fẹ́ di mímọ́.
Ó yẹ dúró.
Lórúkọ Jésù. Mo fẹ́ jáde, mo fẹ́ dìde, agbára dà wọnú mi, agbára wọnú mi, mo fẹ́ jáde, mo fẹ́ dìde, agbára.
Jésù Olúwa wa.
Àmín.
Bàbá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan
Baba said something you did not know.
Pé tó o bá lógo, alágbára ló fi sí.
He said, when you have glory, you are going to serve the powerful one at the end.
Ah.
Sẹ́rẹ́ yìí dẹ́ wá lábùjá yìí.
All of you from Abuja,
Mo fẹ́ lè dá yín dọ̀bálẹ̀ kí n kó igi bò yìí.
it's as if I should prostrate you and whip you.
Ẹbí mi rẹ̀ pé kí ló dé?
Ask me for the reason.
Ẹ̀ ń bá àwọn olówó gbé ẹ̀jẹ̀rẹ̀ wọn.
You are, you are living with the wealthy ones, because there's no power to collect what is in their hands.
Torí kò ságbára tí ó gbà tọwọ́ wọn. Ó ní láti lọ kàlẹ̀kùn wọn.
You don't need to knock their doors.
Wọ́n wà ẹ̀.
They will seek for you themselves.
Wọ́n á wà ẹ̀.
They are going to seek for you themselves.
Bíbélì wípé ẹ ó gbúrò mi.
The Bible says you will hear me.
Ẹ ó gbà mí gbọ́.
You will believe me.
Ah, wọ́n ó gbúrò ẹ̀.
They will hear of you.
Kì í ṣe pé ó wà wọn lọ.
Not that you will go and seek for them.
Kì í ṣe pé ó wà wọn lọ.
Not that you will look for them.
Wọ́n á gbúrò ẹ̀.
They will hear of you.
Wọ́n á wá wà ẹ̀.
And they will now come looking for you.
Níwọ̀n tí wọ́n nílò ẹ̀.
As long because they need you, they will release what is in their hands.
Wọ́n á dà tọwọ́ wọn lẹ̀. Ayé rẹ̀ ò gbà tọwọ́ wọn.
Your Lord does not, it's not collecting what is in their hands.
Ó wà ní capital.
You are in the capital.
Òun gbégbé ayé ojúgbó.
You are living a life of a daily life.
Gbé ayé ojúgbó ojúgbó.
A life of a life of a forest, the forest life.
Níbi tí nǹkan kan ti ṣẹlẹ̀.
When nothing happens.
Wò mí.
Look at me.
Bàbá, ẹlẹ́nu sọ́nsọ́ lèmi wà.
I'm at the under the tree.
Lábẹ́ igi. Mo jókòó ńjọ́ kan.
I sat down one day and somebody came and he said, the Olualo is my prayer warrior.
Ẹnìkan wà. Ó ní Olúalọ́ ní aládùúgbò àwọn. Wòlíì Ẹ̀sìkáyà ni wòlíì òun.
Wòlíì Hezekiah is my father, is my prophet.
Ìyá bàbá ń jẹun.
But I'm suffering because I don't have it.
Mo sá ń wò.
I was looking at him.
Ó ní gbàdúrà fún.
He said I should pray for him.
Ó kọ Jésù.
The name of Jesus.
Báyìí ni Olúwa wí.
Thus saith the Lord, I said.
Ó wojú ìyàwó ẹ̀.
And he looked at the face of the wife.
Ìyàwó ẹ̀ wojú ẹ̀.
The wife looked at my face.
Ìyàwó ẹ̀ ní mi ò ti wí.
The wife said, I haven't I told you?
Ẹ tó mọ ọwọ́ ní.
The one that brought them.
Kí mo sọ fún Ó rìn lọ sà.
Said, what did I tell you? He walked down, down.
Ó rìn lọ bọ̀.
He walked and came back.
Ó dé.
And he came back.
Ó ní bàbá.
And he said, Baba, you have become my father now.
Ẹ ti di bàbá mi. Ẹ fún mi lákàá Mo fún Kò tí ì tó sẹ́ mo gba program yìí.
Give me your account number. I gave him. Just a little while.
Ó fún mi 5 million lábẹ́ igi.
He gave me 5 million under the tree.
Ìyá mi kú.
My father, mother died.
Mo fẹ́ sìnkú ìyá mi.
I wanted to do the burial.
Níjọ́ kẹta tí ìyá mi.
The third day my mother died, I sat under the tree and somebody came to visit me and looked round.
Mo jókòó sábẹ́ igi kan. Ẹnìkan wá kí mi. Ó dẹ̀ wò ó. Tí òun fi inú gbólẹ̀ o.
Left the room.
Èmi ò ṣe wòlíì sọ́ọ̀sì rẹ̀ o.
I'm not the prophet of his And he came to meet me.
Ó dẹ̀ wá bá mi. Ó ní ṣe bákan nọ́mbà yẹn náà ni.
Isn't that the same He doesn't give me more than 100,000.
Kì í fún mi ní 100,000 lọ. Inú tẹ̀ tí mi sọ̀rọ̀ 10,000 ló rọ̀ Mo ní náà ni.
Last I was angry. I said, "This is not 100,000 matter." I said that is the account number.
2016 16 89 94 First Bank PLC Onísàndé Olúfẹ́mi.
2016, I called the account number. I called the account number to him. I gave him the account number. I gave him the account number.
Ó ní no problem.
He said, kò sí ṣòro.
Kò tí ì tó bí ìṣẹ́jú díẹ̀.
Not just in a little while.
Ó fún mi 10 million.
He gave me 10 million.
Agbára.
Power.
Agbára tó tó gbà tó wá àwọn tó wà lókè.
Agbára tó gbà tó wà àwọn tó wà lókè.
Kí ni mo
Agbára tó gbà tó wà àwọn tó wà lókè.
Agbára tó tó gbà tó wá àwọn tó wà lókè. Ó yẹ ó yá yá yá.
Olúwa jọ̀ǹdẹ̀ wọnú mi. Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, agbára tó gbà tó wà lókè. Ẹ̀mí yẹ̀ǹdẹ̀ bàbá mi yẹ̀ǹdẹ̀ Olúwa yọ̀ǹdẹ̀ fún mi. Agbára tó wà lókè Olúwa yẹ̀ǹdẹ̀. Yẹ wọnú mi, yẹ wọnú mi, yẹ wọnú mi. Ah!
Èmi wà mí.
I am here.
Ìyàwó mi wà mí.
My wife is here.
Adéyẹmí project pastor wà mí.
Pastor Adeyemi is here.
Iṣẹ́ dẹ̀ ń lọ lé.
And the work is ongoing at home.
Mo ń communicate pẹ̀lú Pé ṣé wọ́n ti kó lẹ̀kùn?
And I'm communicating with them. Have they brought the doors?
Wọ́n ní wọ́n gbé lẹ̀kùn wọlé.
They said they brought the doors.
Wọ́n ń kó window bọ́ lọ́la.
They are bringing the windows tomorrow.
Wọ́n fix ẹ̀ wọ́n fix ẹ̀ lọ́la.
They will fix it tomorrow.
Nǹkó mi o.
I'm still here.
Tí agbára bá ti dé, gbogbo èèyàn ni yóò sìn.
Once the power comes, everybody will serve you.
Kí mo wí?
Agbára bá dé
Kí mo wí? Bí agbára bá dé, gbogbo èèyàn.
When power comes, everybody.
Ah, ó mà ṣe o.
It's a pity.
Ẹ wo bí Èlíjà jókòó sí títí ń darí gbogbo àgbáyé.
Look at Elijah sat. He was governing the whole world.
Òní ń darí àgbáyé ńgbà nínú igbó yìí.
He was commanding the whole world In this bush.
Ibẹ̀ lọ́mọdé yìí.
This is where you are.
Ọjẹ́ lẹ́nu ẹ.
Better open your mouth.
Agbára tó tó darí ayé.
Agbára tó darí ayé.
Kí ni mo wí?
Agbára tó darí ayé.
Wọnú mi.
Wọnú mi.
Ó yẹ
Lórúkọ Jésù. Agbára tó darí ayé. Wọnú mi, wọnú mi, wọnú mi. Agbára tó darí ayé. Wọnú mi. Lórúkọ Jésù. Agbára tó darí ayé. Wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi. Agbára tó darí ayé. Lórúkọ Jésù. Wọnú mi, wọnú mi, wọnú mi.
Ẹyọ kan tó kù.
One more last prayer.
Ó ní he.
That prayer has A.
Ó ní B.
It has a B.
Number one, number A rẹ̀.
The last one of A.
Mo fi ògbà Agbára tí ìkà kì í já ọmọ gbà lọ́wọ́ ẹ̀.
I want you to pray it fervently.
Ah! Agbára tí kà kì í jọmọ́ gbà lọ́wọ́ ẹ̀.
Wọ́n ní bẹ́ẹ̀ bá mú ẹgbẹ́ ọmọ wọ́ ẹ̀.
Ah!
Catch the child.
Ẹ̀mí mímọ́.
Ọmọ ìsọ yí ọ, sọ yí ọ, ọmọ tó wọ̀ mí. Ìwọ ìgangan tó obìnrin ìsọ yí ọ.
Do you understand? Do you understand? Please come here, man.
Oh my God. Agbomi.
Look at me.
Agbára tí wọ́n ìjà ọmọ gbà lọ́wọ́ ẹ̀.
Agbára tí wọ́n ń já ọmọ gbà lọ́wọ́ ẹ̀.
Child from.
Àní bẹ́ẹ̀ bá rí mú ẹgbà ọmọ ẹ̀.
He said we cannot catch the mother. Go and snatch
Ah!
Ó máa ké gan ni.
They're going to shout.
Agbára tí ń já ọmọ gbà lọ́wọ́ ẹ̀.
Agbára tí wọ́n kì í já ọmọ gbà lọ́wọ́ ẹ̀.
Wọnú mi.
Wọnú mi.
Wọnú mi.
Wọnú mi.
Ó yá yá yá.
Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Agbára tí wọ́n kì í já ọmọ gbà lọ́wọ́ ẹ̀. Wọnú mi. Wọnú mi lórúkọ Jésù. Wọnú mi. Agbára tí kì í já ọmọ gbà lọ́wọ́ ẹ̀. Lórí ọ̀rọ̀ mi. Lórí ọmọ mi. Lórí mi. Ẹ̀yà wọnú mi. Agbára tí kì í já ọmọ gbà lọ́wọ́ ẹ̀. Lórúkọ Jésù wọnú mi. Ẹ̀yà wọnú mi. Agbára tí kì í já ọmọ gbà lọ́wọ́ ẹ̀. Lórúkọ Jésù wọnú mi.
Àdúrà tó gbẹ̀yìn.
The last prayer point.
Agbára tí wọ́n ń rìn ní òhò.
Agbára tí wọ́n rìn o.
Cannot be stripped naked.
Ẹ já sí òhò.
They will say, snip,
Agbára tí kì í rìn o.
Ẹ gba ọ̀rọ̀ ẹ̀.
Ah!
Take the wealth.
Ẹ gba ń tó ní.
Take the things that he has.
Ẹ gba gbogbo ohun tó wà lọ́wọ́ ẹ sọ sí òhò.
Everything in his or her possession. Naked this person.
Ẹ ká aṣọ kúrò lára ẹ̀.
Remove garment from this person.
Agbára tí kì í rìn o.
Ẹ pa gbogbo ọmọ ẹ̀.
Kill all the children. The power Everything around him, the power will Let it be alone.
Ẹ pa gbogbo àwọn tó wà láyìíká ẹ̀. Ẹ jókòó nìkan. Ẹ rán ìrànlọ́wọ́ jìnnà sí.
Send help far away from this person.
Ẹ má jẹ́ kí ìrànlọ́wọ́ súnmọ́ tòsí ẹ̀.
Do not ever help near this person.
A kò nìkan.
It will remain that only person.
A wòkè.
It will look up.
A wọlé.
It will look down.
Bíbélì wípé Sámsọ́nì ó fẹ́ ṣe bí ìtàtijọ́.
Samson wanted to do as the whole Never knew that the power had come.
Kò mọ̀ pé agbára ti lọ. Ẹ jẹ́ á sọ̀rọ̀.
Let us speak out.
Agbára tí ì rìn ní ó.
Agbára tí ì rìn o.
Wọnú mi.
Wọnú mi.
Wọnú mi.
Wọnú mi.
Ó yá yá yá.
Lórúkọ Jésù wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi. Agbára tí kì í rìn o. Lórúkọ Jésù wọnú mi, wọnú mi. Agbára tí kì í rìn o. Lórúkọ Jésù wọnú mi. Ah!
Eléyìí ló gbẹ̀yìn.
This is the last prayer point.
A gbàdúrà lé.
And we're going to pray on
A máa lọ. Agbára tó tó fa ire.
Agbára tó fa ire. Ah!
The power that can draw, magnetize blessing.
Aha.
Agbára tí ó tó fa ire.
The power that can magnetize blessing.
Agbára tó fa ire.
Agbára òǹfà wà.
There's a power that can magnetize.
Amen.
Amen.
Ẹnìkan wá sọkún bá mi.
Somebody came weeping.
Ó ní, "Ẹ gbà mí o."
He said, "Did you help me?"
Ó mú yàn lórí òkè.
Brought somebody to the mountain.
Ó gbàdúrà.
The person prayed.
Ọ̀nà láfẹ́ nìyẹn.
And the way was paved for the person.
Níjọ́ tí ó sì lóore.
The day that will bless the person that prayed.
Ìyẹn bá rántí kan ní wòlíì tí mo dá.
Remember one of their prophets.
Ní tó yóò gbé fún Àwọn tó ti ní mọ́tò tó ti tó.
What is supposed to give the person that prayed for him. The one that has enough now went back to his church and And he came back to this one that prayed and gave him 10 yards of clothes.
Bàbá lọ gbé mọ́tò bá. Lọ́ba bóun tiẹ̀. Ó fún láṣọ ọ̀pá 10. Five Alive pálí kan àti fifty thousand.
Five Alive of one carton and 50,000.
Ń bọ̀ wá gbà.
When he collected it, one of his friends now said, "That same person you prayed for bought a vehicle for his prophet."
Ọ̀rẹ́ kan wá ní, "Lágbájá mà ra mọ́tò fún wòlíì rẹ̀." Àwọn onírọ́ ni. Ó wá dọ́gbọ́n bílẹ̀.
And he asked him, Yeah, it was true.
Ọba nílò tọ́ ni. Ẹ̀gbọ́n tí ó wì.
Hear what the person said.
Ó nígbà tó ń fẹ́ lọ ra mọ́tò yẹn,
He said when he wanted to go and buy that vehicle, it was a name, it was his name that was in his heart, the person that prayed for him.
orúkọ rẹ̀ ló wà lọ́kàn. Ìgbà tí wọ́n ní pé kó wọ́n forúkọ sínú rìsíìtì, wòlíì yẹn ló rántí.
But when they said he should put name on the receipt, it was that prophet he remembered.
Ṣe tí ní
Hope you see something now. The one that didn't pray for him.
Ẹni tó mú lórí òkè ló ní lọ́kàn láti ra mọ́tò fún.
The person who took him to the mountain is the one he had in mind to buy it, to purchase that vehicle.
Ó sì lọ rà á.
And he went to buy this vehicle.
Ṣùgbọ́n ìgbà tí ẹ lórúkọ wo lákọ́nù rìsíìtì, orúkọ wòlíì mi ló níbẹ̀.
But when they said, which name do we put in on the receipt? He went and put another prophet's name on the receipt.
Ó ní ọmọ bínú.
He said, "Please don't be angry."
Mo á sọ fún un, lọ tàdúrà gbà.
And I told him, "Go and repeat, go continue praying."
Wọ́n wọ́ọ̀rẹ́ mọ́ láàánú.
They magnetize good.
Agbára òǹfà wà.
That the magnetizing power to magnetize.
Wo mi. Agbára tó tó fa ire.
Agbára tó tó fa ire.
Agbára tó wọrí wá bí mo. Nígbà yí ọkùnrin ilẹ̀ jáde Ibi ló jókòó sí.
The life of this man Elijah he sat here And they will leave the town.
tí wọ́n fìlú lẹ̀. Wòlíì wà ń lù.
The prophet in the town.
Ọ̀gbọ́n yẹn tí ẹni kọjá 400.
You see the amount that 400 And they will cross.
Wọ́n á dẹ̀ kọjá wọn. Wọ́n wá kó bá òun.
And they will come and give Elijah here.
Ó ní agbára òun fà.
He has the power that magnetizes.
Agbára òun fà wà.
That magnetizing power abounds.
Ó wo mi.
Look at me.
Ohun tí mo fẹ́ kó sọ̀kalẹ̀.
So what I want to What I want to Once you descend here, I want for them to be living others.
Ní tí mo fẹ́ ó ṣẹlẹ̀. Tó o bá ti sọ̀kalẹ̀. Mo fẹ́ kí wọ́n máa fi àwọn èèyàn lẹ̀. Kí wọ́n máa ta ọlọ́rẹ̀. Ohun tí mo fẹ́ kó ṣẹlẹ̀.
What I want to happen.
Tí o bá ti sọ̀kalẹ̀.
Once you as descend from here, once you are getting back I want to forget.
Bí o bá ti ń délé. Mo fẹ́ kí wọ́n gbàgbé àwọn Kí wọ́n rántí. Amen.
Amen.
Oh my God.
Jesus.
O ò léèyàn gidi.
You have no good people around.
Ẹ wo mi.
Look at me.
Mo fẹ́ kókó tó di ọdún tó ń bọ̀.
Before next year, I want you to be at the level where only one person will sponsor 10.
Mo fẹ́ kẹ́ ẹ wà ní ìpele tẹni wọ́rọ̀ kan yín tí ó ti sponsor yẹn 10.
Amen. Amen.
Ó ní wòlíì.
You will say, "Prophet, I've been calling Prophet, Prophet Jeremiah, he's not going.
Mo ti ń gbé nọ́mbà díẹ̀ mi. Kò lọ. Ẹni kó fún mi léèyàn 10 tí mo lè sanwó ẹ̀.
Tell him to give me 10 people that I can sponsor."
Èrè epo wá nìyẹn.
That is what you Not for the next year.
Kì í ṣe pé kó tún di next year kó jẹ gbèsè wá.
You will be in debt and come here.
No, mi ì fẹ́ yẹn tèmi.
I don't want that for myself.
Ó wá pààrọ̀ àyànmọ́ ẹ̀.
I want you are here to change your destiny.
A gbọ́dọ̀ pààrọ̀ àyànmọ́ ẹ̀.
We are here to transform our destiny.
A gbọ́dọ̀ sọ àyànmọ́ ẹ̀ di tuntun.
We are to transform and make it anew.
Ibi ìlọ ti kẹ́.
Where you will shout.
Agbára tó tó wọ́ tó dà. Agbára tó tó wọ́ orílẹ̀-èdè. Agbára tó tó wọ́ ire. Wọnú mẹ́. Ó yá Jésù.
Lórúkọ
Ó ṣe gbẹ̀dọ̀.
Wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi. Lórúkọ Jésù.
Olówó. Bí ọwọ́ ẹ̀ sókè.
Lift up your hands.
Tí máa ti kọ́ lẹ́ẹ̀kan, wà kọ́ tẹ̀lé mi.
You sing after me.
Tí máa ti kọ́ lẹ́ẹ̀kejì, wà kọ́ tẹ̀lé mi. Tí máa ti kọ́ lẹ́ẹ̀kẹta, wà kọ́ tẹ̀lé mi.
Third time you sing after me, and I will bless.
Wà á dẹ̀ fàṣẹ sí. Agbára, agbára Ọlọ́run mi kò lè di bàjẹ́ láéláé.
Agbára, agbára Ọlọ́run mi kò lè dìbàjẹ́ láéláé.
Agbára yẹn ò di bàjẹ́ láé wá bí yọ.
Ah.
Láti ẹ̀yà Nàìjíríà.
Oh yes, sir.
Agbára, gbogbo agbára ló fi kọ́.
All of your might, you're going to sing.
Agbára Ọlọ́run mi kò lè dìbàjẹ́ láéláé.
Ó yá, ó yá.
Agbára, agbára Ọlọ́run mi kò lè dìbàjẹ́ láéláé.
Ìgbà kẹta, gbogbo agbára ló fi kọ́. Ó kọ́ tó ń tí gbogbo kúnú ẹ̀.
Your might.
Agbára.
Ah, agbára Ọlọ́run mi kò lè dìbàjẹ́ láéláé.
Ó yá, ó yá.
Agbára, agbára, agbára Ọlọ́run mi kò lè dìbàjẹ́ láéláé.
Kaliba rubia da.
Kurika haili.
Fọ́ọ̀dì ẹ̀ka.
Haili kasodo haili kakurba. Sika
Ibi ojúmọ́ gbẹ́rẹ́ lọ́wọ́ yìí. Ó yẹ gbàgbára.
Àmín Jésù.
Thank you, Lord.
Ìgbà kejì.
Second time.
Gbàgbára.
Àmín Jésù.
Ìgbà tó gbẹ̀yìn àmì méje iná kan.
Seven amen on one fire.
Ó yẹ gbàgbára.
Àmín, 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 àmín.
It is done.
Amen.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Thank you.
Ẹ ṣé.
So pé ọ.
Ó pè mí o.
O ti rí mu.
Àmín Jésù.
O ti rí mu.